Ló bàbá ẹ èmi ni mo ti la o, mo ti la. Ẹni obìnrin tó bá ti wù mí kí n pè, tí bá ti pè ó máa dọ̀fẹ́ wá bá mi. Ẹ̀hẹ́n. Obìnrin tí mo bá nífẹ̀ẹ́ sí jù òun ni kí n pè, ó máa fẹ́ mi àbí? Mo ti gbọ́ kí n dárúkọ ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta, ó máa dọ̀fẹ́ débí. Mo ti gbọ́. Ẹ hold on. Ẹniọlá Badmus, Ẹniọlá Badmus, Ẹniọlá Badmus. Hello bàbá, mi ò rí anybody, mi ò rí ẹnì kankan. Ológun jù mí lọ nìyẹn. Bàbá, bóyá mi ò ṣe mọ́, ẹ bá mi dáwó mi padà. Ẹ jọ̀ọ́, ẹ bá mi dáwó mi padà. Ẹ máa sọ mí dológbò. Ọlọ́run á dá láàrin mi àti yín.